Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adọ́pẹ́ fún Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní ṣe fún Ànábì wa Muhammad. Ìjókòó tòní lágbára Ọlọ́run ọba, ìtẹ̀síwájú ló tún jẹ́ lórí ètò yín, ètò wa, Fikihu al-Ibadat. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó ṣàjogún àgbọ́yé tó jìndò fẹ́nì kọ̀ọ̀kan wa yẹn nínú ẹ̀sìn Ọlọ́run. Níjókòó tòní lágbára Ọlọ́run, lẹ́yìn ìgbà tá a ti mọ àwọn ìdájọ́ ètò rọ̀ mọ́ àlùwàlá ní ṣíṣe àtàwọn nǹkan tó ba àlùwàlá tó bà jẹ́, ní tá a máa ṣe àgbéyẹ̀wò lónìí ó ní ọ̀rọ̀ nípa àlìgósìlò, ìyẹn ìwẹ̀. Kó tó di pa wá lọ síbi àlìgósìlò, àwọn àkíyèsí kan bẹ léyìí tó ṣe pé a bùkátà sí láti pera wa sí lábala àlùwàlá ìyẹn ní ṣíṣe. Nǹkan àkọ́kọ́, tá bá ṣe àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí nígbà tí wọ́n bá ń ṣe àlùwàlá, nígbà tí wọ́n bá ṣe másíhù orí tán, tí wọ́n ṣe másíhù etí tán, tí wọ́n pa orí, tí wọ́n pa etí tán, ọ̀pọ̀lọpọ̀ ní tún máa ń fi omi pa ọrùn náà. Níta sọ fúnra wọn bá ní wípé masihu raqaba laysa minal wudu'i fi shay'in, ìfọwọ́pa ọrùn kò sí lára ìlànà àlùwàlá ní ṣíṣe o. Kódà àwọn afáà tí wọ́n sọ wípé masihu arraqaba bid'atun munkaro òní à ń pè àdádálẹ̀ tó ṣe pé abùkátà sí láti máa kọ̀ fáwọn èèyàn tí wọ́n bá ń ṣe, ara rẹ̀ ní ọ wà. Nígbà lára àwọn àdádálẹ̀ tó ṣe pé ọkàn kọ̀ sẹ̀rí àgàn òfẹ́ lára rẹ̀ ní ọ wà. Ṣùgbọ́n o, tẹ́pẹ́ bá bùkátà sí wípé ọrùn wa abùkátà sí láti fi omi pa, aláǹfààní láti ṣe ká tó ṣe àlùwàlá tàbí lẹ́yìn ìgbà tá a bá parí àlùwàlá tán yányán. Ṣùgbọ́n kó wá ṣe másì orí àtẹtí, kó tún wá fi ọrùn, kó tún wá fi máa, eléyìí ò sí lára ìdájọ́ ẹ̀sìn o. Àkíyèsí alákọ̀ọ́kọ́ nù. Àkíyèsí ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ìwé kan ń bẹ tí wọ́n kọ ní Yorùbá, àlàyé ń pa bó là á ṣe kírun àti bó là á ṣe ṣàlùwàlá àtàwọn àdúà èyí tá a máa ń ṣe. Ntí ká lọ mọ̀ ní wípé kò sí àdúà kankan tó wá látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam pé tó bá ti fẹ́ yọ ẹnu o, àdúà báyìí ló ṣe o, tó bá ti fẹ́ bọ́jú o, àdúà báyìí ló ṣe o, tó bá ti fẹ́ fapá o, àdúà báyìí ló ṣe o. Kò sí nǹkan kan tó wá lórí eléyìí látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má jẹ́ àgbàgbé o, tá bá ń sọ nípa àlùwàlá ní ṣíṣe, ìbáàdà ni. Gbogbo ohun tí ń jẹ́ ìbáàdà tó pátápátá tawqifiyya ni. Ìtumọ̀ tawqifiyya ni pé má wí nǹkan kan, má ṣe nǹkan kan tó fi rí ẹ̀rí bí látinú kitab tàbí látinú sunna tàbí ìfẹnukò àwọn àáfàá. Tó o bá ti lè rí kankan nu gbogbo àwọn eléyìí, má ṣe o, má débẹ̀ o, òní a máa ń pe eléyìí. Ọjà kíyèsí ẹlẹ́ẹ̀kejì. Àkíyèsí ẹlẹ́ẹ̀kẹta ni pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá fẹ́ ṣe àlùwàlá, ìsirọ́ọ̀fù máa ń pọ̀, a máa ń lomi tayọ bó ṣe yẹ. Bẹ́ẹ̀ lómi tí ó bá ṣe àlùwàlá, omi kí ọ̀dà kan kọ̀mọ̀kọ̀mọ̀ tó ṣàlùwàlá. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Omi tá à ń lò ní mà ní ìdẹ̀ra ni látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn kan bẹ tó yẹ pé wọn ò láǹfààní sómi tó bá wà bá a ṣe ní àǹfààní sí tóun. Bọ́lọ̀ bá wá ṣoore fún yàn, a máa dúpẹ́ ni. Lára ọpẹ́ rẹ̀ ni pé èyàn ó lò láti fi ṣe tán à ọ̀ wá ní ṣàṣejù níbi lílò rẹ̀. Àkọọ́lẹ̀ jẹ́ àmọ̀ pé òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam kana yuwaddi'uhu muddun wa yughsiluhu sa'un. Òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam tí ó bá ṣe àlùwàlá, omi múdù kan ti tá nàbí láti ṣe àlùwàlá. Kódà bí ó bá wẹ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn, omi sọ́ọ̀yìn kan ó tá nàbí, ẹni pé múdù 4 omi ó tá nàbí láti wẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé tá bá ń sọ nípa bọ́lọ̀ ń ṣe dáwọ̀ ẹ̀dá oríṣiríṣi ni, ẹlòmíì sanra, ẹlòmíì sígbọnlẹ̀, ẹlòmíì wẹ́ńwẹ́ báyìí bíi tèmi báyìí ń lọ ṣe rí. Omi tèmi ó fi ṣàlùwàlá, ó lè má tó ẹni tó sígbọnlẹ̀, ó lè má tó fi ṣe àlùwàlá. Sójú gbogbo ẹ̀ lọ́sàn-án wípé kíkálukú wa, ẹ má jẹ́ á ṣe israf, ẹ má jẹ́ á lomi nílò bá a ṣe rí, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á mọ̀ pé náírà ni oore ńlá lára àdẹ̀rà ńlá tọ́lọ́run tó ṣe fẹ́ dà lára ẹ̀ ní ọwọ́ o. Lára àkíyèsí ni wípé bẹ́ẹ̀ lómi ò bá tún ṣe àlùwàlá, Ìlú àwọn àṣàlùwàlá kọjá mẹ́ta, tí ó ṣe àlùwàlá bí ẹ̀ márùn, tí ó ṣe lẹ́ẹ̀méje. Yẹn ni wípé oríkèé tí wọ́n ní ká fọ̀ lẹ́ẹ̀mẹ́ta, òun lè fọ̀ lẹ́ẹ̀márùn, òun lè fọ̀ lẹ́ẹ̀méje. Yóò máa wò wípé àpọ̀jù orú kì í kúkú bọbẹ̀ jẹ́, kò rí bẹ́ẹ̀ nù súnà o. Ẹ jẹ́ á gbọ́ hadith èyí tí wọ́n gbà wá látọ̀dọ̀ jíṣẹ́ Ọlọ́run bá sallallahu alayhi wa sallam. Tabawo nù Sunan Abi Dawud, hadith yìí á rí ń bẹ̀. Anna arabiyyan jaa ila nabiyyi sallallahu alayhi wa sallam. Lárúbáwò oko kan ó wá sọ́dọ̀ ànábì, yas'aluhu anil wudu, pétọ́ ìlú òjíṣẹ́ Ọlọ́run, mo fẹ́ kó o ṣàlàyé fún mi nípa bó o là á ṣe é ṣe àlùwàlá. Fàárọ̀wù nàbíyù sallallahu alayhi wa sallam àlùwùdú wa thalathan thalatha. Ànábì wá fi hàn pétọ́ bí yóò bá ṣàlùwàlá o, ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta ńlá ṣàlùwàlá. Gbàtà nàbí kọ́ tán, ànábì wá sọ fún mi pé hakadha nil wudu, bá a ṣe é ṣe àlùwàlá òun lélẹ́yìí o. Faman zada ala hadha, ẹ̀ ń bá wá ṣe àlùwàlá tó kọjá mẹ́ta mẹ́ta fún oríkèé kọ̀ọ̀kan nínú àwọn oríkèé àlùwàlá, irú ẹni báwọn fàkọ́dé àsáà wọ̀tàádá wọ̀dọ́làmà, onítàn ó ti ṣàìdá, ó ti tayọ ẹnu ààlà, kódà ó ti ṣe àbòsí. Ẹni pé nínú gbogbo nǹkan nínú ṣẹ̀ríà Islam ó bùkátà sí ìmọ̀, ọgbọ́n orí ò gbé. Ẹ dákun, ẹ jẹ́ á ṣiṣẹ́ tọ àkíyèsí abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó má jẹ́ á ṣe àṣedànù níbi àwọn ìbádà wàyí tí à ń ṣe. Wàyí o, ẹ jẹ́ á wá lọ síbi abala àlìgósìlò, ìyẹn ìwẹ̀ ètò jẹ́ ọ̀ranyàn. Bí a kò bá gbàgbé ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí ó ti kọjá, a ṣàlàyé mẹ́ pé tá bá ń sọ nípa hadathu, alihadathu hadathan, asghar wa akbar. Tá bá ń sọ nípa ẹ̀gbin tí máa ń jáde lára, tí máa ń hánà mùsùlùmí, tí kì í jẹ́ kéèyàn láǹfààní láti ṣe ìjọsìn fọlọ́run, ní pàtàkì jùlọ àwọn ìjọsìn tó ṣe pé ó bùkátà sí ká kọ́kọ́ ṣe ìmára kó tó di pa ṣe é, alọ́nà méjì ló pín sí. Èyí tó kéré ń bẹ̀ ńlá lùwà lọ́ọ́ tán, èyí tó sì kejì ńlẹ̀ tó ṣe wípé ìwẹ̀ òní yóò gbé. Níbàámu sọ̀rọ̀ Ọlọ́run bá tó sọ wípé wa in kuntum junuban fatahharu, tẹ́ bá wà in a state of janaba, ẹni pé tẹ́ ní janaba tẹ́ ní lára, níta ṣe ni wípé gbogbo ara yín látòkè délẹ̀ oníkẹ́yà rí wípé ẹ wẹ̀ o. A jẹ́ pé n tí ń jẹ́ gúúsùlù ni pé tààmìmù jẹ̀míìl jásàdí bil ma'i tahur, omi tó máa kànga tó lè sọ nǹkan míì di mímọ́, káfíkárí gbogbo ara pátápátá, ala sifatin makhsusatin ma'a niyya, níbàámu sí ṣẹ̀ríà bó ṣe là á kalẹ̀, kíyàn wá dà níyàn pé ìwẹ̀ ọ̀ranyàn báyìí òní mo fẹ́ wẹ̀. Àǹfààní tí àníyàn tí ó ṣe níbi iṣẹ́ tí yàn bá ń ṣe ni pé èkíní, àníyàn tufarriqu bayna al-ibadati wal-'ada, yóò ṣe òǹpinya láàrin tó jẹ́ ìjọsìn àti tá à ń ṣe lásán. Bí yàn bá kó sínú balùwẹ̀ nísìn tó ń domi sára, tó ń domi sára, tí ó bá dà níyàn pòun wẹ̀wẹ̀ jánábà, ọkàn dàmí ara nìkan òní ọkàn ní àyẹ̀wò tẹ orú tí ẹ̀ mú a wò ó jẹ́ ń fọ́ mi kí n fi kára mi ó lè bá a tutù dáadáa, kò ní ìbá àwẹ̀ bá a sì máa ń wẹ̀ jánábà, onítọ̀hún ò ní ní ẹ̀san wípé ọwẹ́, torí pé àníyàn ò sí ń bẹ̀. Bákan náà, lára àǹfààní táníyàn ò sí ni wípé tufarriqu bayna ibadatin wa ukhra, ì máa ń ṣe òǹpinya láàrin ìjọsìn kan àbómi. Ẹ̀ ń fẹ́ kírun lórí nísìn, bí ó ṣe kílẹ̀ tó fẹ́ kí àlàsárì bẹ́ẹ̀ ló náà ó ṣe kí i, ṣùgbọ́n níyàn ni ó sọ pé eléyìí ni lórí, eléyìí ò ní asiri, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ báwọn àfa bí wọ́n ṣe là á kalẹ̀ nípa oore àtàǹfààní tí àníyàn tí yóò ṣe. Àwọn àfa wa ka àwọn nǹkan kan níbàámu sí ẹ̀rí láti inú ọ̀rọ̀ Ọlọ́run àti àdìtà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn nǹkan wọn kà á, wọ́n gbé kalẹ̀, ó tó bíi mẹ́fà níye. Wọ́n wá fún lóko, orúkọ tí wọ́n sọ ni wípé mujibatul ghusli, àwọn nǹkan tó ṣe pé ì máa ń sọ ìwẹ̀ wíwẹ̀, ì máa ń sọ ọ́ di ọ̀ranyàn, ì máa ń jẹ́ kí wẹ̀ wíwẹ̀ ì máa pọn dandan fún yàn lórí. Nǹkan aláwọ̀kọ́ nínú rẹ̀, khurujul maniyyi, ó ní kí ààtọ̀ ètí máa ń di ọmọ kó jáde lára èèyàn. Àwọn gbólóhùn bíi mẹ́ta kan ó jọra wọn ní èdè Lárúbáwá, ṣùgbọ́n tọ̀ọ̀tọ̀ ò ní wọn. Màníyù ń bẹ, mádìyù ó ń bẹ, wádìyù ó náà wà. Mádìyù ń tiẹ̀, Òun là àtọ̀ tí máa ń jáde lára èèyàn tí èèyàn ò ní fura mọ̀. Ìgbà tí èèyàn bá ń ronú nípa eré tí èèyàn bá obìnrin ṣe, àbí èèyàn àtìyàwó èèyàn tiẹ̀ jọ ń ṣeré pa, wọ́n jọ ń tage, omi tó bá jáde nígbà yẹn mọ́díyù òní ẹ máa ń pè é. Ìdájọ́ tí ẹ ní wípé ara ibi tọ́kàn sí òun á fọ̀ ọ́, á sì lọ ṣe àlùwàlá. Bí èèyàn bá wà lọ́la tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlùwàlá òun ó ti bàjẹ́ nù. Wádìyù òní máa jáde nígbà tí èèyàn bá tọ̀ tán, yóò ṣe ṣeré, ó lè kọ́kọ́, ó lè síwájú, ó sì lè káyìn. So wádìyù ńlẹ́lẹ́yìn. Ṣùgbọ́n màníyù gangan là ń sọ níbí yìí. Màníyù ó ní omi tó ṣe wípé ma'un abyad, omi ni ó funfun, ó nípa, ó ki, yakhruju inda ladhatil kubra bitadafuki wa yaqubu al-futur. Tí wọ́n bá jáde ní tiẹ̀, yóò tira wọn lọ́pàá gbogbogbò, yóò tú jáde ní tiẹ̀. So lẹ́yìn ìgbà tó bá jáde tán, a máa sábà rẹ̀ yàn. So màníyù onílẹ́yìn ó ní ààtọ̀ ètí máa ń di ọmọ yẹn lára obìnrin. Níta fẹ́ fà jáde ni wípé lára mujibatul ghusli, lára tí máa ń sọ ìwẹ̀ wíwọ̀n ẹ̀ di dandan fún mùsùlùmí, ó ní kí màníyù kó jáde lára èèyàn. Ìjáde màníyù wá ní ọ̀nà méjì ló pín sí. Ó lè jáde fil yaqadati, ó fi lè jáde fin naomi. Yẹn ni pé ìyẹn lè má sùn kí màníyù ó jáde lára èèyàn. Ìgbà míì a sì máa wá tó yẹ pé lójú oorun ńlẹ̀ yìí ní màníyù ó ti jáde wá. Yìí làwọn afá máa ń pè ní al-ihtilam. Yẹn ni pé èèyàn lálàá, òun bá lálẹ́ òun, òun bá pàdé lójú oorun, àtọ̀ wá jáde. Ọ̀nà méjì tí màníyù ti máa ń gbà jáde nù. Ìkọ̀ọ̀kan rẹ̀ ló wá nídàájọ́ tiẹ̀ léè tí ó dàpọ̀ mára wọn. Káyí pé lójú ayé, yẹn ni pé èèyàn ò sùn, màníyù wá jáde lára èèyàn. Kó tó di pé yóò sọ ìwẹ̀ wíwẹ̀ di dandan, ó gbọ́dọ̀ jẹ́ pé ládàá bí èèyàn tage pẹ̀lú ìyàwó èèyàn, wọ́n dì mára wọn, wọn ò bára wọn lásìpọ̀, wọ́n kàṣá dì mára wọn, wọ́n jètè, wọ́n já wọn, ní màníyù wá jáde. So níbẹ̀ ń dandan ni fún irú ọkùnrin bẹ́ẹ̀ láti wẹ̀ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Ṣùgbọ́n táyé pọ̀ kàn jáde látàrí pé èèyàn rí nǹkan kan tó dẹ́rù bá yàn látọ̀ wá jáde, àbá rẹ̀ kan ló tiẹ̀ fà á tó yẹ kí màníyù ó jáde. So nírò òṣèṣì báyẹn, la yujibu guslan, kò pọn dandan fún yàn láti wẹ̀ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Nígbà pé lójú oorun ló bá ti jáde, yálà ọ̀làlà pé wà àti ẹlẹ́tọ̀ rẹ ẹjọ́ ń bára yín lásìpọ̀ ni, àbó tí ẹ̀ lálàá, ọ̀sájì lórí pé gbogbo ara ti tutù jẹ̀gbẹ̀ ni. So yálà ọkùnrin ló ṣẹlẹ̀ sí ni, àbóbìnrin ló ṣẹlẹ̀ sí ni, irú ẹni báwọn ó ti pọn dandan fún un láti ṣe kíni, láti wẹ̀ ìwẹ̀ èyí tó jẹ́ ọ̀ranyàn. Ó pọn dandan láti wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn. Nǹkan àkọ́kọ́ nù nínú àwọn nǹkan tó ṣe wípé ì máa ń jẹ́ kí ìwẹ̀ wíwẹ̀ kó dandan fún mùsùlùmí láti wẹ̀. Nínú hadith, arábìnrin kan wá bá òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alayhi wa sallam. Ó wá ń bi léèrè wípé ǹjọ́ pọn dandan fóbìnrin láti wẹ̀ tó náà bá lálàá, bọ́kùnrin ṣe máa ń lálàá, òun náà lálàá pé òun àtọkọ òun àwọn jọ ń láṣepọ̀. So sọ́pọ̀ dandan fún obìnrin bẹ́ẹ̀ náà láti wẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Ànábì wa sọ fún yín pé naam idha ra'atil ma'a, táyé pé ńgbà tó lálàá ọba ńgbòójì ara ẹ̀ tutù, màníyù ti dà sí lára, so dandan ni fóònù náà láti wẹ̀ o. Ummu Salama radiyallahu anha, tó jẹ́ kan náà àwọn ìyá wa, ìkan náà àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam, ó wá ń sọ fáwọn onífẹ́ni tó béèrè yẹn, Ummu Sulaim, pé fadaqti nisaa, ó ti dójú tàwọn obìnrin, ó jẹ́ káwọn ọkùnrin ó máa wò pé báwọn náà ṣe máa ń ronú nípa wa làwọn náà ronú nípa wọn. Àṣà ìdùn ni wípé òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam ó ṣe àfimúlẹ̀ pé bóbìnrin náà tó náà bá sùn tó lálàá, bóun àtẹlẹ́tọ̀ ọ̀hún àwọn jọ ń ṣeré, tó wá jí tó rí màníyù, irú obìnrin báwọn dandan ni fún un láti wẹ̀ bó ṣe pọn dandan fún ọkùnrin. Ìjókòó mi nìkan jẹ́ kí a ti tẹ̀síwájú kálíbà wú ọ̀rọ̀ yìí tégbò tégbò. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó sọ wájú ìjókòó mi lọ. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika gadan illa an yasha Allah. Subhanaka Allahumma rabbana wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.